Obìnrin nìyá ọkùnrin, àwọn láya wọn, àwọn tún níyà wọn. Òrùkú tíndí tíndí, òrùkú tíndí tíndí tí ń bẹ lábẹ́ àbò. Oko ní jẹ, oko ní jẹ, kì í jàgbàdo. Ẹ máa po obìnrin láṣẹ́wó mọ́, ẹ máa po obìnrin láṣẹ́wó mọ́ o, ẹ máa po obìnrin láṣẹ́wó mọ́. Mi ẹ ní po obìnrin láṣẹ́wó, ìyáláyà yín lẹ̀ ń bá wí. Obìnrin tí yóò gbọmọdé lè rọ́mọ gbẹjọ, ẹ máa po obìnrin láṣẹ́wó mọ́. Mo ní obìnrin tí yóò dóko kò lè rọ́mọ gbẹjọ, ẹ máa po obìnrin láṣẹ́wó mọ́. Ẹ kalẹ́, ẹ kalẹ́. Mo mọ̀ pé gbogbo wa la ti ṣínu. Ẹ kú déédéé wòyí, gbogbo bí tẹ bá ti ń gbọ́ Olúyinká TNT, tẹ ti ń gbọ́ mi, tẹ ti ń wò mí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé gbogbo ẹ̀ ń lọ déédéé? Ṣé à ń gbé nǹkan sí nǹkan? Ṣé àkàrà wa fáwọn daddy? Ẹ kú déédéé wòyí. Mo lérò pé gbogbo èèyàn ló máa ti rí topic tí mo fi sórí page mi. Mo ní àwọn ọ̀nà 11 tí obìnrin fi ń damira. Mo mọ̀ pé nǹkan tétí àwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn, àwọn nǹkan tétí àwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn, àwọn ọ̀nà 11 tí obìnrin fi ń damira. Mo ní gbogbo wa la ní ọjọ́ àná. Gbogbo wa la ní ọjọ́ àná. Mo wá ní olóko àná, mo ní má ṣìpẹ̀ òbò àná fún ọkùnrin èní. Yorùbá yẹn lágbára díẹ̀, but ẹni wọ́n ní lówolówo là ń lu ìlú àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Tí bá ní olóko àná má ṣìpẹ̀ òbò àná fún olóko èní, nǹkan tí mo mean ni wípé ìwọ tó o ti dó obìnrin rí, má wàá máa bu ẹnu àtẹ́ lù ú fún ọkùnrin tí obìnrin ń dó nísìnyí, kó wá máa sọ wípé mo ti dorí, lágbájá kan ti dorí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀. Àwọn kan mú ọ̀rọ̀ kan wá sí ọ̀dọ̀ mi. Mi wá ní mi ní sọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí bẹ́ẹ̀. Mo kàn ní mo fẹ́ bẹ̀rẹ̀ láti gbogbo wa la ní ọjọ́ àná. Kí ni mo mí pa pé gbogbo wa la ní ọjọ́ àná? Gbogbo wa la ní ọjọ́ àná, gbogbo wa la ní past, gbogbo wa la ti rin àwọn ìrìn kan ká tó débi tá a wà. Ìwọ tó wọ ọkùnrin tó fẹ́ ìyàwó sílé tí ò ń ṣèwọ ló gbà bá lé ìdí ẹ̀, ìjẹ́ wo mọ irú ìrìn tí ìyàwó yẹn ti rìn kó tó fẹ́ sílé? Ìjẹ́ o mọ iye okó tó ti dó? Ìjẹ́ o mọ iye èèyàn tó ti ṣáìtì òbu ẹ̀ wò kó tó di ìyàwó ilé ẹ̀? The fact pé o ní opportunity láti rìn sí ibi tí past ìyàwó ẹ̀ wà, ìyàwó tó fẹ́ sílé tó jẹ́ queen ẹ̀, kò mean wípé kò ní past tiẹ̀. Ṣe rí àwọn òbò àjákù àlòkù ní ọ̀dọ̀ ọkùnrin, chacha ni lọ́dọ̀ ọkùnrin míì. Òbò tó ti kẹ̀ lọ́dọ̀ ọkùnrin kan, tó bá dé ọ̀dọ̀ ọkùnrin míì, virgin ni, chacha ni. Òbò tí ọkùnrin míì máa wò, tó máa dó, tó máa gbá, tó máa tutọ́ sí, tó máa ló useless, tó bá dé ọ̀dọ̀ ọkùnrin míì, wọ́n máa ṣe jẹ̀jẹ̀ níbi ẹni tí ò dókó rí. Tó dífá fún ẹ̀yin ọkùnrin, kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí òun ni ẹnu máa ń sọ. Èmi bí mo ṣe wà, mo ní past mi. Kò sí ẹni tó jẹ́ saint. Even you will be surprised pé obìnrin tó gbà bálé nídìí ẹ̀, o ò mọ itú tó ń pa lẹ́yìn tó gbà bá, because àwọn tó bá wọnú ilé ọkọ gan as a virgin, àwọn náà bá ń wọ̀sì jù, torí ìgbà tí wọ́n bá já báyìí, wọ́n máa já kùtùkùtù ni. Obìnrin tó gbà bálé nídìí ẹ̀, o ò mọ̀rìn tó rìn lẹ́yìn ẹ̀. Ọkùnrin tó bá lóun lè gbẹ̀rí obìnrin jẹ́, wàláì, ó ti kú, wọn tí ì sin wípé ah, mo lè gbẹ̀rí ẹ̀ jẹ́, ah, mo trust ìyàwó mi kíní kan, ó ti kú báyìí, ó kọ̀ kùkù wọn gbé sínú kòtò. Obìnrin tó bá dẹ̀ lóun lè gbẹ̀rí ọkùnrin jẹ́, ó ti kú, ó kàn rìn ní walking corpse ni. Èèyàn kan ò lè gbẹ̀rí èèyàn kan jẹ́. Inú nìka wà, inú ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba tó rí inú ròde. Tó túmọ̀ sí wípé ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti dé, kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ. Ẹ jáde lọ sí party, wàláì, obìnrin tó lọ sí party téèyàn bí tó obìnrin tẹ́ jáde lọ sí party tẹ́rí tó bá partner mi wá, tẹ́ wá ń sọ fún partner ẹ̀ pé à, nígbà kan lágbájá mà ti dò, kíní kan yàmẹ̀dú mà ti dò, kí ló kàn ẹ̀ ń bẹ̀? Kódà kó jẹ́ ìwọ gangan ló dó obìnrin yẹn rí, o ò lẹ́tọ̀ọ́ láti máa sọ lójú ọkùnrin míì tó tẹ̀lé wá, láti máa sọ pé lágbájá ti do àbí o ti dorí. Ọ̀rọ̀ ìsọkúsọ tí ẹnu etí ò gbúdọ̀ máa gbọ́, tí ò gbúdọ̀ máa jáde lẹ́nu èèyàn, òun ló ń sọ síta yẹn.
Obìnrin tó ń site, obìnrin tí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, 10 dórí, kò ṣe dídùnnú ẹ. Ẹ rò pé dídùnnú ẹ ni. Obìnrin míì lè máa try láti máa wá adé orí tó dábàá ń dẹ̀ máa fi máa ka count ọkùnrin tó ti bá sùn rí, á ti lose the count. Èèyàn ṣáà ló ń fáṣẹ́wó tó dẹ̀ máa mú aṣẹ́wó tó máa fẹ́, tá dẹ̀ ní pé òkè, mo fẹ́ fẹ́ ẹ, ṣùgbọ́n láti èní lọ, jáwọ́ nínú ìrìnkúrìn, mo fẹ́ fẹ́ ẹ. Á dẹ̀ fi aṣẹ́wó, wọ́n á dẹ̀ máa gbé ìfà kéèyàn fi aṣẹ́wó gan, ó better àwọn obìnrin tẹ máa ń pè ní saint, tẹ máa ní ọkùnrin mi àní, "I trust my wife." Ṣé o mẹni tó ti dóyàwó ẹ rí? Ṣé o mọ ìrìn tí ìyàwó tó trust yẹn, o mọ ìrìn tó ti rìn kó tó fẹ́ sílé? O mọ iye okó tó ti dó tó ti kọjá òbú ẹ̀ kó tó fẹ́ sílé? The fact pé o ò sí ní ibi tí wọ́n ti máa fún ẹ ní story, àbí o ò sí níbi tí past ẹ ti máa haunt ẹ, kò mí pé ìyàwó tó fẹ́ sílé pé saint ni. Kí wá ló wá kan ọkùnrin míì tẹ máa rí obìnrin tó tẹ̀lé ọkùnrin míì wá síbì kan nítorí pé ẹ ti mọ past obìnrin yẹn, lágbájá ti dorí, ẹ wá pe ọkọ yẹn sẹ́yìn, ẹ wá máa sọ fún pé, "Ah, ẹni tó ń fẹ́ yìí, ọmọ ìyá àǹfààní àdúgbò ni o, lágbájá báyìí ti dorí o," kíní kan kó jẹ́wọ́ gan ló ti dorí, kò gba ẹnu ẹ, o ò suppose láti sọ. Gbogbo wa la ní àná. Ẹni tó fẹ́ sílé tó jẹ́ virgin gan, tó o bá ṣọ́ra, ó ń do ó á dó driver ẹ tó o bá ti satisfy ẹ dáadáa. Obìnrin, ọkùnrin tó bá lóun máa gbẹ̀rí obìnrin jẹ́, anybody ní anywhere, ó ti kú, wọn ò tí ì sin. Ọkùnrin, obìnrin náà tó bá sọ pé òun máa gbẹ̀rí ọkùnrin jẹ́, ó ti kú, wọn ò tí ì sin. Ọlọ́run bá nìkan ló mẹjọ́ dá. Ẹ jẹ́ kí gbogbo wa lọ rojọ́ wa lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ ní pé kó tọ́jú ìyàwó ẹ, kó tọ́jú ọkọ ẹ, o ò lẹ́tọ̀ọ́, ọkùnrin kankan ò lẹ́tọ̀ọ́ láti máa sọ fún anybody tó bá rí pé ó ń date obìnrin tó ti rí lẹ́sẹ̀, bóyá wọ́n ti dorí nǹkan, ó mọ nǹkan tó sún irú obìnrin tí èèyàn bíi 10 ti dorí, ó mọ tó sún débẹ̀. Nígbà tó bá ń try tó bẹ́ẹ̀ jáde wọ ọkùnrin bí oṣù 6, ṣé ó máa ní kó má dóhun ni? Tó o bá dẹ̀ do tán tó filẹ̀, ṣé kò ní continue life ẹ̀? Kò ní wẹ́lòmíì tó máa fẹ́? Tó bá mẹ́lòmíì tíyẹn náà filẹ̀, ṣé kò ní wẹ́lòmíì? Á ti máa ka date ẹ̀yìn, á dẹ̀ máa bá a kà á, ẹni lágbájá ti do, tàmẹ̀dú ti do. Tẹ́ bá wá rí pẹ̀lú ẹni tó settle pẹ̀lú, tó fẹ́ settle pẹ̀lú ẹ̀, ẹ tún fẹ́ ba bẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́gbà yín, kó ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ. Ẹ̀yin obìnrin náà, àwọn signs wà ń bẹ̀ tẹ́ bá ń tẹ̀lé ọkùnrin láti má lọ lose count, láti má lọ lose count ọkùnrin tó ti do yín rí. Tẹ́ bá ti ń tẹ̀lé ọkùnrin oṣù 6, tẹ́ ti ń bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ fífẹ́, tó ti ń fọ̀rọ̀ cover, tó ti ní, "Ẹ má worry, when we get to that bridge, we will cross it, ẹ Ọlọ́run nìkan ló yé," tètè ya máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Irú ọkùnrin yẹn kò ní nǹkan kan tó fẹ́ fi ẹ ṣe, ó kàn fẹ́ do ẹ ni. If you are dating a man under 6 months, 8 months, tí kò ṣe pé bí ó ń ṣe àlàtàrágó, tó ti níṣẹ́ lọ́wọ́, tó ti níbi tẹ́jọ́ ń gbé, tó wá sọ fún wa ń bá sọ̀rọ̀ marriage, tó wá ní Ọlọ́run á ṣe, it's only God that can decide that, tètè máa kángára ẹ, because at the end of the day, irú ọkùnrin yẹn ló máa fear out. Tó bá rẹ́ni tó fẹ́ fẹ́, á máa sọ pé òun ti dó ẹ rí. The signs are there. Ọkùnrin tí ò ní fẹ́ ẹ kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ marriage. Each and every time tó bá ti bring her out, á sọ dìjà, á sọ fún ẹ pé òun ò tí settle, kò ní bẹ́ẹ̀ sọ nǹkan tó serious nípa life ẹ̀. The only time kò tẹ̀ ní introduce ẹ sí family. Now let me now tell you, àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé wọ́n á introduce ẹ sí family, wọ́n á bẹ́ẹ̀ sọ̀rọ̀ life wọn, wọ́n á bẹ́ẹ̀ sọ̀rọ̀ marriage, but wọn ò ní ẹ fẹ́. Wọ́n keep ẹ. In fact, wọ́n máa show ẹ ní love at that point in time tó ń date ẹ. Let me now tell àwọn reasons tí o lè fi rí irú ọkùnrin yẹn tó máa fi keep ẹ. Bóyá irú ìlú òyìnbó yìí sìn, tí obìnrin bá ní mọ́tò, tí ọkùnrin ò dẹ̀ wà mobile, tí ọkùnrin ò tí settle dáadáa, wọ́n lè clinch mọ́ obìnrin yẹn nítorí pé obìnrin yẹn á serve as a mobility fún wọn. Tí obìnrin bá níṣẹ́ gidi lọ́wọ́ táwọn ò dẹ̀ tí ní stability, wọ́n á clinch mọ́ obìnrin yẹn. Anywhere tó bá step out, wọ́n á step out pẹ̀lú obìnrin yẹn. Kò mí pé ó love ẹ o. There are other ways tó fi máa mọ̀ pé ó love ẹ, because you could, tó bá wà at the end ẹ pé ọkùnrin lè máa rí gbà lọ́wọ́ ẹ nígbà míì, you would think the guy loves you. Á gbé ẹ lọ sáàrin àwọn ọ̀rẹ́, á introduce ẹ sáàrin family, á ṣe gbogbo nǹkan fún ẹ, gbogbo àwọn nǹkan tí mo ní kó watch out fún yìí, á ṣe gbogbo ẹ̀ fún ẹ, ṣùgbọ́n kò mí pé ó love ẹ. Ìsídà pé o ní iṣẹ́ tó wà, ó wà well fixed, ó wà in a very good position for him at that point in time. Ó need stability, ó need nǹkan tó máa fi stabilize, tóun náà máa fi get fit ẹ̀, á use ẹ. If you have a car, he won't let go of you because you will serve as a mobility for him. Anywhere tó bá fẹ́ lọ, Á make ẹ pé kó fall in love pẹ̀lú ẹ, then he will be in control of your life. Tó bá lówó, tó níṣẹ́ gidi lọ́wọ́, á stay put pẹ̀lú ẹ. It doesn't mean the guy loves you. Láàárín 6, 8 months, ọkùnrin tó bá love ẹ, tí kò ṣe pé bí ẹjọ́ ní agreement pé ẹ̀ ní fẹ́ra yín, tó sọ pé òun fẹ́ fẹ́ ẹ, ó yẹ kẹ́ ti jọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbé ìgbé ìrọ̀rùn ní ọjọ́ iwájú, because ẹ̀yin lẹ máa ń fún àwọn ọkùnrin ní chance. Ìgbà tẹ́ bá ti date wọn for months, years, tí wọn ò propose náà sí anything, at the end of the day, tó bá ti sú wọn, wọn á mọ bó ṣe máa já yín lẹ̀. Ẹ̀yin náà tún máa wá adé orí ibòmíì, ẹ máa wá àti lọ síbòmíì. Wọn máa àwọn náà lọ máa kà fún yín. Tẹ́ bá wá jàjà rí ẹni tó fẹ́ settle pẹ̀lú yín, àwọn náà ló máa lọ síbẹ̀ náà, máa lọ ba bẹ̀ jẹ́ pé àǹfààní àdúgbò ni, lágbájá ti do, tàmẹ̀dú ti do. In fact, kò sí tó kọ̀ kí lóbò tí dó lóbò, kò sí nǹkan tó fẹ́ fi ṣòbò, wọ́n máa do náà ni. Gbẹ̀yìn ọkùnrin ẹlẹ́nu màrímà sọ, and ìwọ ọkùnrin náà tó step out pẹ̀lú obìnrin, tí o rí ọkùnrin ẹgbẹ́ tó wá pè ẹ́ sẹ́yìn láti máa sọ̀rọ̀ obìnrin yẹn fún ẹ, do not give a chance. Má irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó wá sọ̀rọ̀ yẹn fún ẹ, jẹ́ kó kọ́gbọ́n lára ẹ̀. Wá shut ẹ̀, wá shut ẹ̀ up, wá sọ fún pé kó shut up, pé yeah, èèyàn ṣá. Wá sọ fún pé ṣe bíyàn ló ń do aṣẹ́wó. Tell him thank you, pé yes, kódà kó jẹ́ ìwọ ló ti dogan, mo fẹ́ fẹ́, mo nífẹ̀ẹ́. Wá shut ẹ̀ up so that kò ní ṣe sẹ́lòmíì, because àwọn ọkùnrin kan máa ń ṣe kíní ẹ̀. Wọ́n mú case yẹn wá bá mi ni. Ìwọ ọkùnrin tó wá sọrú yẹn fún, má fún ọkùnrin míì ní chance láti wá run ẹni tó ń fẹ́ down. Number two, má fún tó bá wá bẹ̀rẹ̀, jẹ́ kó kọ́gbọ́n lára ẹ̀. And ìwọ ọkùnrin tó ń sọrú ẹ̀, shut your mouth, keep quiet. Kó ṣe gbogbo nǹkan ó ti do so, ọ̀rẹ́ ẹ̀ ti do so, wo ò mọ nǹkan tó fi ń do, o ò mọ nǹkan tó ń wá, o ò mọ bóyá ó ń wá settlement, bóyá ó ń wá adé orí, bóyá ó ń wá stability, bóyá ó ń wá ẹni tó máa settle pẹ̀lú. Ó dẹ̀ fọkàn sí ẹ. Kò sí obìnrin tó máa fẹ́ wọnú relationship tó ti mọ̀ pé ó fẹ́ lò nílò aṣẹ́wó ni, tó dẹ̀ máa dì, tó máa gbà láti jókòó tì ẹ̀. Obìnrin máa wá sínú relationship with open heart, ipe ó máa rò pé òun ti fall in love. Kò ní mọ̀ pé monster lòun rí, kò ní mọ̀ pé animal in human skin lòun pàdé. Obìnrin míì, ẹ má fira yín lẹ̀ fọkùnrin láti use, because níbí báyìí I have seen a lot of things. Àwọn ọkùnrin á tẹ̀lé ẹ if you have a car tó lè fi jẹ, tó lè jẹ mobility, especially àwọn ọkùnrin tó jẹ́ wípé they want to live a fake life. Wọ́n fẹ́ máa live bí big man. Wọ́n ò dẹ̀ tí wọ́n ò ní nǹkan kan, wọ́n wá sọ̀wọ́ di ẹrú, wọ́n máa do ẹ, wọ́n máa lo everything about you, and you think he loves you. Kò love ẹ. Tí ò bá ti sọ̀rọ̀ marriage fún ẹ, ṣó fẹ́ máa fara ẹ ṣèná tí bá àṣà wù ni? Tí òrìṣà tí ò bá dẹ̀ gbèyàn, èèyàn á ṣèyàn bí ó ṣe bá yàn. Téèyàn bá rù, á mọ nǹkan tó fara ṣe. Òun ló fi máa ń fà tó jẹ́ pé obìnrin á máa sá káàkiri, á máa try, á máa try, á máa try, because ó ń wá stability, ó ń wá settlement. Ẹ̀yin wá máa kà á fún. Afterwards, tó bá jàjà rẹ̀ lòmíì, ẹ̀ wá, ẹ̀yin náà lè máa lọ sọ fẹ́ lòmíì yẹn pé lágbájá ti do, tàmẹ̀dú ti do. Gbogbo wa la ní àná, gbogbo wa la ní past. I'm not a saint. I'm not clean. You're not clean. Nobody is a saint. Kò sẹ́ni tó jẹ́ saint, kò sẹ́ni tí ò ní àná. The fact pé ìwọ tó fẹ́ obìnrin, o ò rìn síbi tí àná obìnrin yẹn wà, kò mean pé obìnrin yẹn wà flawless, kò mean pé obìnrin yẹn ò ní, kò ní shortcomings tiẹ̀, kò mean pé obìnrin yẹn clean. Ṣé Maria ló fẹ́ ni? Even ìwọ tó fẹ́ virgin, kí ni chances pé virgin yẹn wọn ò ní pàpà do lábẹ́ ẹ̀ tó wà l'under ẹ̀? Because ìjà máa ń ṣẹlẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn, but téèyàn bá wọnú ẹ̀tọ́ ló máa mọ̀ pé gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ṣì wà nínú ìfẹ́. A lot of things ló lè jẹ́ kí obìnrin kó fall, a lot of things ló lè jẹ́ kí ọkùnrin náà kó fall, but Ọlọ́run nìkan ló lè set path ẹ̀dá straight. But wípé èèyàn kan fi pé bóyá òun saint, òun holier than thou, pé kinní kan, wà wá rí obìnrin, wà wá lọ máa sọ fóbìnrin yẹn. Gbogbo wa la ní ọjọ́ àná, gbogbo wa la ní ọjọ́ àná. And the ladies, the signs are always there. If you are dating a man and in 6 months, 8 months, the man is not telling you, the man is not even talking about marriage, then think twice, think twice. Ó bá sọ̀rọ̀ marriage, ó ń yí ẹ báyìí, Jésù àṣẹ, Ọlọ́run ló máa ṣe. Think twice. Ó lè tún propose marriage fẹ́, but wà sure wípé kò ń ṣe nǹkan tó ní at that point ló ń wọ̀ lójú tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Náà ni bó ṣe wà lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. Àwọn obìnrin míì náà wà tí jẹ́ wípé wọ́n máa ń gba Sátidé lọ́wọ́ ọkùnrin, wọ́n máa gbé Sunday lé lọ́wọ́ ni, and you will think she loves you. Think twice. Bọ̀ wípé ká wá máa sọ pé ẹ kinní kan, ẹ ó ṣe ẹ orí lágbájá ti dorí ọkùnrin yẹn tiẹ̀ sọ fún mi pé wọ́n sọ fún wípé gbogbo ibi tóbìnrin yẹn bá lọ, wípé ẹ gbogbo ibi tóbìnrin yẹn bá lọ, táwọn bá jọ lọ náà ti máa. Kí ló kan ọkùnrin láti máa sọ? And ẹ̀yin ọkùnrin, obìnrin náà, tó bá ń pè wá ní àbí fúnrara, ẹ jẹ́ ká máa pamọ́ ń bẹ̀. Tó bá ń pè wá lólè, ẹ má jẹ́ ká máa gbé ọmọ ẹranjó. Ẹni tó ti date rí, tó jẹ́ ex ẹ, o dẹ̀ ti open up fún ẹni tó fẹ́ fẹ́ pé ex ẹ ni, kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Tẹ bá tiẹ̀ máa sọ̀rọ̀, kí ló ń pè ẹ́ lóru fún? Kí ni ex ẹ ń pè ẹ́ lóru fún? Kí lẹjọ fẹ́ sọ lóru? Kí ló dé tó lè pick call ex ẹ lójú ẹni tó ń fẹ́? If kò má fẹ́ pick ẹ torí pé ó jòrò bọ̀, nítorí partner ẹ ti wà ń bẹ̀, wàá pick ẹ, torí pé èèyàn máa ń wẹ̀ jàre ọyẹ́ ni. Nítorí pé partner ti wà ń bẹ̀, you have to pick it ní ojú ẹ̀, kó ba lè mọ̀ wípé kò sí nǹkan kan lójú yín bẹ́ẹ̀. Ìgbà tọkùnrin bá pè ẹ́, ọkùnrin tó ń fẹ́ tó ti ń gbọ́ àwọn oríṣiríṣi nípa ẹ̀ tẹ́lẹ̀, tó tún wá ń fún ní cause láti máa dàbí ni pé ó ń concretize àwọn nǹkan tó ti ń gbọ́ nípa ẹ̀, ṣó mọ̀ pé ìwọ fúnra ara ẹ, ìwọ ló ń ta ilé ẹ? Tọkùnrin bá ti ń gbọ́ranù nípa ẹ tẹ́lẹ̀, tó ọkùnrin mi wá ń pè ẹ́ lálẹ́, it is your responsibility, your duty bound láti pick call yẹn. Kò bá jẹ́ aago 12 òru, o lè máa bọ́ nítàn sọkùnrin, "Why are you calling me at this time of the night? I have a man." Jẹ́ kí ọkùnrin yẹn gan fi pé wà responsible. Bí ó pè ẹ́ lóru, ọkùnrin dẹ̀ ti wẹ̀ pé òun ò trust ẹ tẹ́lẹ̀, ó tún wá pè ẹ́ lóru, ò pick call yẹn, kí ló fẹ́ kọkùnrin yẹn máa rò nípa ẹ̀? Orí fóònù ẹ náà máa ti bá message, náà ti máa bá blue film orí fóònù ẹ. Gbogbo nǹkan tó wà lórí fóònù tiẹ̀, ó send message sọkùnrin ni. Báwo ló ṣe fẹ́ kọ́kàn ọkùnrin yẹn balẹ̀ pẹ̀lú nǹkan tọkùnrin ti gbọ́? Tó bá ti gbọ́ nǹkan kan nípa ẹ̀, má fún ní chance láti concretize àwọn fact tó ti ní nípa ẹ̀. Play safe. Tó bá dẹ̀ mọ̀ wípé o ò fẹ́ ṣe pẹ̀lú ọkùnrin, o sì fẹ́ máa play, o sì fẹ́ máa play out, o sì fẹ́ fly, má jẹ́ kó get serious pẹ̀lú ẹ. Have an open mind, open relationship. Don't get serious. Tell him not to get serious, pé okay, you are not serious with him, ẹ máa over time. But nǹkan tó bá ti wọ pé o ti commit ara ẹ, pé ẹ ti jọ serious pẹ̀lú ra yín, má pick call ní odd hours, especially tó bá dẹ̀ ti má entertain call ní odd hours. But tó call yẹn bá lọ wọlé peradventure, please pick it láti clear ara ẹ lójú ẹni tó ń fẹ́. Pick it. Then àwọn kan béèrè pé, how would you know tó bá ń dó obìnrin lọ́wọ́, báwo lẹ ṣe máa mọ̀ pé obìnrin yẹn ń gbádùn ẹ̀? Yeah, àwọn yẹn wọ́n béèrè lọ́wọ́ mi, but I'm gonna tell you now. Tẹ bá ń dó obìnrin lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé obìnrin ń gbádùn ẹ̀: number one, obìnrin yẹn á máa pull ọkùnrin towards herself, á máa pull ọkùnrin towards herself. The face, the look, ó máa wà exaggerated. Obìnrin tó bá ń dó obìnrin tó dẹ̀ mọ̀ pé ó ń enjoy ẹ̀, á máa pull ẹ or kó máa pull ara ẹ̀ towards you, á máa pull ẹ or kó máa pull ara ẹ̀ towards you. And facial expression ẹ máa wà exaggerated, the body expression ó máa wà exaggerated. Tó bá ń dó obìnrin tó bá ń pretend pé òun ò kàn, obìnrin tó bá ń pretend, tó bá wà ní peak, ordinarily tóbìnrin bá wà ní peak tẹ̀ ń do lọ́wọ́, tó ń gbádùn ẹ̀, kò ní ráyè àti ṣe another thing. Ipe o sọ pé kó kiss, kò tẹ̀ ní concentrate, kò lè kiss. Ó máa lose gbogbo foul play yẹn. Ó fẹ́ kiss o, ó fẹ́ fọwọ́ pẹ̀, kò ní lè ṣe é because ọpọlọ ẹ̀ ó ti òun kíní yẹn pé òun dó obìnrin lọ́wọ́, ń concentrate, brain ló fi ń concentrate, so kò lè ṣe any other thing at that time ipe ó ń kiss. And if a woman loves you, pé okay, obìnrin tó fẹ́ pé kò dóhun, pé fẹ́ dóra yín, ó enjoy sex pẹ̀lú ẹ̀, tó bá dúró lásán, á kiss ẹ anywhere, á hold ẹ anywhere, á invite ẹ pẹ̀lú body language ẹ anywhere. Obìnrin tó bá love ẹ, obìnrin tó bá enjoy sex pẹ̀lú ẹ, kò sí ibi tí ò ti lè hold ẹ. Kò ní tijú láti lè cuddle ẹ, kò ní tijú láti lè flirt pẹ̀lú ẹ lójú anybody. Ẹni tójú ẹ ò bá gbà á kúrò ń bẹ̀ fún yín ni. Obìnrin tó bá love ẹ, tó bá dẹ̀ ń gbádùn sex bó ṣe ń do, tó ń gbádùn dídó pẹ̀lú ẹ, anywhere ló ti máa lè hold ẹ, anywhere ló ti máa lè bẹ́ ṣeré, kò ní tijú anybody. The lady will always want more of you. Fan, please. The woman will always want more of you.
Kò ní tijú anybody. Tóbìnrin bá love bó ṣe ń do, tó dẹ̀ enjoy sex pẹ̀lú ẹ, gbàgbé ẹ. Tó bá ń do lọ́wọ́lọ́wọ́, tó enjoy sex pẹ̀lú ẹ, á pull ẹ to herself, á pull ẹ to herself, or kó pull ara ẹ towards you. Á flirt pẹ̀lú ẹ. Even kó má do, á invite ẹ pé kó wá dòun. Báwo ló ṣe máa invite ẹ? Kó wà láàrin èèyàn, láàrin anybody, á gbé ẹ kúrò ń bẹ̀, á fẹ́ have ẹ to herself because ó enjoy bó ṣe ń do, ó dẹ̀ enjoy sex pẹ̀lú ẹ. Then mi ò fẹ́ sọ, I don't want to really talk about 11 ways tí obìnrin fi lè reach orgasm, because tí bá fẹ́ ṣerú nǹkan báyẹn, mo ní àwọn gadgets tí mo fẹ́ lò. One, àwọn 11 ways yẹn, clitoris wà ń bẹ̀, G spot wà ń bẹ̀. Ẹ máa ka o: A spot, O spot, G spot. Ẹ wo: A spot, O spot, G spot, clitoris, ọyàn. Gbogbo àwọn kinní ló ní àwọn gadgets tẹ pé at the same tẹ bá ń ṣe nǹkan, ẹ máa lo gadget yẹn pọ̀. Ó ní ìtẹ́ máa lò sórí ọmú, tó dẹ̀ máa wà lórí ọmú àti orí G spot at the same time, àbí tó máa wà lórí clitoris àti lórí ìdọ̀ obìnrin at the same time. Ó ní ìtẹ́ máa lò sí inú, tó dẹ̀ máa wà lórí ṣe mo obìnrin lè ní blended. There's something called blended orgasm. Blended pé bóyá èèyàn lè dà double, tẹ́ pé lọ́nà méjì ní àgọ́ ara obìnrin náà ti lè dà. But I don't want to really talk about it now. Mo fẹ́ sọ ní bóyá ká ṣe lórí YouTube, because orí Facebook, especially my page, is highly sensitive now. Tí bá sọ àwọn ọ̀rọ̀, àwọn nǹkan báyẹn, wọ́n ti ń flag, wọ́n ti ń block page mi, wọ́n ti ń flag page mi down. So kíní yẹn, mo expect pé kó dé. Tó bá ti dé, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ subscribe sórí YouTube channel kẹ́ lè gbádùn ẹ̀, because 11 ways yẹn, tí bá sọ mọ̀ kó tí bá máa fi sọ́tọ̀, máa block page mi, ó máa flag page mi down, and I don't really want to experience that. So nítorí ẹ̀, mo fẹ́ ṣe lénìí, but wọ́n advice mi pé kí n má ṣerú nǹkan báyẹn lórí page mi lórí Facebook, because page mi nísìnyìí, ó bó ṣe stand is, tí n bá ṣọ́ra, wọ́n á block ẹ̀. Tí n bá ṣọ́ra, wọ́n á flag ẹ̀ down pátápátá, tó yẹ pé wọ́n máa close page yẹn. So I have to be very, very careful. Kíní 11 ways or 11 ways tí obìnrin fi lè dà, tó fi lè dámira, mo fẹ́ ká ṣe lórí YouTube pẹ̀lú àwọn gadgets tí mo máa kó wá. Mo fẹ́ ká lò ó ní orí YouTube. If there is anybody tó bá ní any question, ẹ jọ̀ọ́. Nǹkan méjì tí mo kàn fẹ́ tí mo mú wálé nìyẹn, wípé gbogbo wa la ní ọjọ́ àná. Ẹ má fi pé bóyá ẹ mo dẹ̀ fẹ́ ká mọ̀ pé òbò ṣíṣá níwájú ẹlòmíì, chacha ni, tuntun ni lọ́dọ̀ ẹlòmíì. Òbò tẹ́lòmíì wò pé ó ti rotten, tẹ́lòmíì rò pé bóyá kò dá mọ́, wàláì, tuntun ni lọ́dọ̀ ọkùnrin míì. Òbò ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin lọ́dọ̀ ọkùnrin kan, virgin ni lọ́dọ̀ ọkùnrin míì. Àti tó bá fẹ́yàwó sílé, tó o fi wí pé bóyá o ò rìn pàdé nǹkan tá a sọ lẹ́nu nìyẹn, bóyá o ò tí ì rìn pàdé àná ẹ̀ rí, o ò tí ì ní opportunity láti mọ̀ wípé ó ní àná, àbí kẹ́nìkan sọ àná ẹ̀ lójú ẹ̀, kò mean pé ìyàwó yẹn clean, kò mean pé kò ní ọjọ́ àná. Gbogbo wa la ní past, a lè escape past. Ẹni tí ò bá tí ì ní past náà, ó sì máa pàpà ní. Ọlọ́mọ wa jẹ́ pé ńgbà tó ń bá máa ní tiẹ̀ gan, tiẹ̀ máa wá worse jà wọn tó ti ní past lọ. Ṣe mọ̀ pé tó ti ń jọ ọ̀gẹ̀dẹ̀ tẹ́lẹ̀, ó lè máa jọ lójú tó ẹni tó bá kọ́kọ́ rí ọ̀gẹ̀dẹ̀, ó máa jẹ́ bí gbàgbàgbàgbà ni. Ọlọ́run má jẹ́ kí ẹni tí ò tí ì ní past, tó ṣẹ̀fẹ̀ ní past lọ́ọ̀dọ̀ ẹ̀, kó burú ju ẹni tó ti ní rí lọ. So then, ẹ̀yin ọkùnrin ẹlẹ́nu màrímà sọ, kò ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń sọ. Kódà kó jẹ́ ìwọ ló ti dó ọmọ obìnrin yẹn rí, tó o bá pàdé níbòmíì pẹ̀lú ọkùnrin míì, àsìkò tiẹ̀ ti lọ nìyẹn, àsìkò ẹlòmíì ti dé. O ò ní láti máa sọ pé ẹni tó fẹ́ fẹ́ yìí lágbájá. Let the man go find it out by himself. Don't be a town crier. Jẹ́ kí man yẹn kó find it out. Má jẹ́ àbí ṣé town crier níyìn ni? Ẹ jẹ́ kí man yẹn kó find it out fúnra ẹ̀. Ẹ suppose láti máa give story yẹn pé ẹ lágbájá ti dorí nígbà Ṣàngó Òde ọ̀rọ̀ ẹ kìíní kan ni. Kò sí ọkùnrin tó ń dókó káàkiri.
Tó máa ń wù bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹlòmíì máa ṣe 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 débi pé ó máa wá dé orí, á wá settlement, and inú rèé àti imú kò jẹ́ agbóòórùn àṣebi. Obìnrin ẹ wọn ò lè gbóòórùn a bad man from afar. Wọn ò lè gbóòórùn bad man until tí wọ́n bá get closer or tó máa get close to that kind of person náà máa fi mọ̀ pé eléyìí ò da, eléyìí mi ò lè fẹ́. Oríṣiríṣi á dẹ̀ ti ṣẹlẹ̀ láàrin wọn. Ṣé tó bá dẹ̀ wá fi ọkùnrin yẹn lẹ̀, ṣé kò ní fẹ́ ẹlòmíì? Ṣé kò ní fẹ́ ẹlòmíì? Ẹlòmíì ló máa fẹ́. So kò ń ṣe pé bóyá gbogbo obìnrin tó ń ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí ló ń wù. Kò wù wọ́n bẹ́ẹ̀. Ẹlòmíì á wò pé kàkà tó máa fi jalè, tó máa fi gbébọn, tó máa fi ṣe kinní kan, tó bá rẹ́ lòmíì tó máa ràn lọ́wọ́ lọ́kùnrin, á faramọ́. Kò mí ìpò jáṣẹ́ wò. Ọlọ́run kó tọ́ gbogbo wa nítọ́là. We all have past. Gbogbo wa la ní past. Tẹ bá túṣu dé sàlẹ̀ kòkó ẹlòmíì, even ẹni tẹ ẹ fẹ́ sílẹ̀, tẹ fi pé queen of the coast ni, you will be surprised, you will be surprised. So ẹ fi anybody sílẹ̀. Ẹ máa ń try láti máa ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ máa it's not the best, it's not the best. And ẹ̀yin obìnrin, the signs are there. Ọkùnrin tó bá ti ń fẹ́, tí ò bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ wedding láàrin 8 months, tẹkọ̀ ń dóra yín, ṣé bẹ́ẹ̀ ṣe máa dóra yín lọ nìyẹn? But ìmíì máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ wedding tí ó dẹ̀ ti mọ̀ lọ́kàn ẹ̀ pé kò ní fẹ́. It depends on the level of the woman, because some men, wọ́n máa lo obìnrin fún stability. Nígbà tó bá ti lò ó tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa wọ́n wá máa wá excuse, wọ́n wá máa wá fault obìnrin yẹn láti filẹ̀. But obìnrin náà, ó yẹ káwa náà ti mọ̀ ẹni tó máa fẹ́ wa yàtọ̀ sẹ́ni tí ò ní fẹ́ wa náà. À ń ṣe bẹ́ẹ̀, ó yẹ ká ṣáà níbi tí ayé dẹ̀ le tó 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 dé yìí náà. Please, gẹ́gẹ́ bí mo ṣe sọ, the 11 ways tí obìnrin lè fi reach orgasm, mọ̀ pé nǹkan tí everybody dúró, àwọn tó wà lórí line sí, wọ́n expect láti gbọ́ 11 ways yẹn, but I don't want to risk my page because I've been warned. Yẹn mọ̀, wọ́n ti warn me severally. In fact, as I speak now, mo ṣì ń battle nìkan lọ́wọ́ pẹ̀lú page mi, and if care is not taken, wọ́n máa take page yẹn away from me. I don't want to lose my fans, so please, that wọ́n ti sọ fún mi wípé kí n má ṣe lórí Facebook. I have to take it to YouTube because it's gonna involve, kò ń ṣe toy ẹyọ kan ló máa involve, kò ń ṣe méjì, bí àbí méjì àbí mẹ́ta làwọn toys tó máa involve. Ṣe mọ̀ pé last one tá tiẹ̀ tún ṣe ní last week gan, ẹyọ kan ló involve, pé mo ò lè fi sórí ibi ẹyọ kan yẹn, mi ò cut ẹ̀ sórí Facebook. Tẹ́ bá wò dáadáa, ó máa involve bí toys mẹ́ta, so it's gonna be done on YouTube. Mo kàn fi àsìkò yìí bẹ̀ yín wípé ẹ lọ subscribe sórí YouTube channel mi, Yinka TNT YouTube channel, and kẹ́ lè gbádùn ẹ̀. Ó lè má jẹ́ Saturday, ó lè jẹ́ Friday, but as soon as wọ́n sọ pé kíní yẹn máa arrive on the 28, we are gonna do another topic on Saturday. So as soon as it comes, then táwọn kíní yẹn bá dé, tí parcel yẹn bá ti dé, màá try láti ṣe lórí YouTube. It's not going to be on Facebook at all because I've been warned and I don't want to, mo fẹ́ trespass, mo fẹ́ ṣe nǹkan tó máa fi take that page away from me, because mo ti put in best mi láti build page yẹn dé ibi tó dé. And on the YouTube, I don't know why, ó yẹ kí n lọ permanently sórí YouTube ni because it's better. So ẹni tó bá nífẹ̀ẹ́ mi, if you really love me, go and subscribe sórí YouTube channel mi, Yinka TNT. Ẹ bí bó ṣe máa rí ní ọjọ́ ìní nìyẹn. Ẹ má gbàgbé kíní ń bọ̀ lọ́nà. Ẹ I love to fuck, I no go lie. I love to fuck, I no go lie. Na from sex I come, I no go stop till I die. Bọ́kọ fún mi lówó, bí ò fún mi lóko, máa mówó ra gigolo tó lè fún mi lóko. Ó ń fowó dí mi lẹ́nu, kò fokó á mi lábẹ́. Ojúmọ́ kan àròyé kan ni àṣé ara rẹ ni ó lé. Òun wá pé ń dákẹ́, bí mo dákẹ́ tara bá mi dákẹ́. Okólóbó ń jẹ gbogbo ara ló ń fún ní ìtura. Gigolo gbẹ́nu sí mi lábẹ́. Jàjẹ́ yóò àtàjẹ́ sanra ọ̀dà tó lówó tí ò lóko driver ní fẹ́rù wọn láyà. So it's coming à ń cook ẹ̀ lọ́wọ́. Tó bá di Saturday lágbára Ọlọ́run, or tí àwọn toys yẹn bá dé before Saturday, màá lè show yín bẹ́ẹ̀ ṣe lè achieve 11 ways tí obìnrin fi lè reach orgasm. At least tó o bá lè achieve more than one, you should be able to achieve one with your woman, one with your woman. And màá recommend toys yẹn fún everybody, especially ọkùnrin. Ẹ jọ̀ọ́, ẹ lọ rà á.
Èyí tó ìkànnà ẹ̀, ó wà fún àwọn tí wọn ò lọ́yàn, tí ọyàn wọn ò bá tóbi, tí ọkọ wọn ò bá rí nǹkan mú dání tó bá ń dó wọn lọ́wọ́, tí ò rọ́yàn gbà mú. There's something that you can place sórí ọyàn yẹn tẹ́ pé tó bá ti ń fídùn pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́wọ́, á máa pump ọyàn yẹn síta, á pump ọyàn yẹn síta débi wípé wàá lè tiẹ̀ rí kókó orí ọyàn obìnrin mú dání, torí ẹlòmíì kò lọ́yàn rárá. But tẹ́ bá ti ń lo kíní toys yẹn, ọyàn yẹn á jáde débi pé ọkùnrin á lè rí orí ọyàn mú dání. So á wá clamp orí ọyàn yẹn. Tó bá ti clamp ẹ̀, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Then àwọn míì wà tẹ́ pé wọ́n ní ìdọ̀, but ìdọ̀ wọn, wọ́n gé, wọ́n ṣe gé, wọ́n ò gé bàjẹ́, wọ́n sì fi kékeré síbẹ̀. Kékeré tó wà nínú yẹn, ó ní nǹkan tó ń pè ní teaser tẹ́ lè place sórí kékeré yẹn. So kékeré kíní yẹn á bá yín fa kékeré yẹn síta. So kíní yẹn ló máa ṣiṣẹ́ lórí kékeré yẹn. Bó ṣe rí kékeré, wọ́n ti gé, but kíní wà nínú ẹ̀. Tẹ́ bá open ibi tó cap ìdọ̀ yẹn, ibi labia majora yẹn, tẹ́ bá open ẹ̀, kékeré tó wà láàrin ẹ̀, mi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ yìí jù bí báyìí o, kékeré tó wà láàrin ẹ̀, kíní teaser tí mo máa mú wá fún yín, ẹ máa fi ẹnu ẹ̀ place lórí kékeré yẹn, á bá yín pull ẹ̀ out. Tó bá pull ẹ̀ out fún yín, from there, ẹ lè obìnrin, ó ní nǹkan tẹ́ máa ṣe níbẹ̀. Then èyí tí mo sọ pé double orgasm yẹn, ó ní bí ẹ ṣe máa lò ó sórí is either O spot, there is G spot, there is A spot and there is O spot. So gbogbo ẹ̀ la máa sọ̀rọ̀ lórí. Ẹ lọ subscribe sórí YouTube channel mi, Yinka TNT. Tó bá yá gan, mi ní wá sórí Facebook mọ́, because kíní show yìí, matured minds ló wà fún. So ẹ jẹ́ ká lọ sórí YouTube, go and subscribe sórí YouTube channel mi, Yinka TNT, so you be able to gbọ́ winiwini láti experience àwọn toys yẹn. Máa demonstrate, máa gbé òbò wá, òbò dummy, bí mo ṣe máa demonstrate ẹ̀ lórí òbò, máa demonstrate bẹ́ẹ̀ ṣe máa fi sí orí clit, orí idọ̀ kékeré tó kù tí wọ́n gé kù yẹn, tí wọ́n máa ń gé kù, máa fi sí. Kó tó dìgbà náà nà, orúkọ mi ò yí padà, Yinka TNT ni mò ń jẹ́, and my number still remain the same, is +44 7404851234. And ju gbogbo ẹ̀ lọ, á tún máa pàdé. Ire o.